Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ló lè ṣèdájọ́. Ó ní ìdájọ́ gbogbo ẹ̀dá tí mo dá, ó ní kò sí lọ́wọ́ ẹ̀dá ẹgbẹ́ wọn. Alukuran ló sọ bẹ́ẹ̀.
555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè.
Alukuran ló sọ bẹ́ẹ̀. Ó ní ìdájọ́ gbogbo kómí tí mo dá, ó ní kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Ó lóun lọ́ba tó lè dájọ́. Ìtorí ẹ̀ làlùkùrán ṣe fàyè gbà wá wípé àwọn tóun rán sí wa, irú àwọn bàbá wa, kí ló pa àwọn àfáà tó bú yẹn náà?
Tí wọ́n padà ní ẹjọ́ lórí ìbọ̀dàlẹ̀ àtìlẹ́ àtọwọ́. California Paradise City.
Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi lórúkọ àwọn bàbá tó ti bú tó ti bú. Èèyàn kan fún mi.
Iléeṣẹ́ olóyè ní.
Irú bàbá wa nílọrin, Ṣéwù, kábíyèsí ọba Ìlọrin. Mo ń bọ̀ o. Èèyàn kan fún mi ní no, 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 no.
Yóò rí mọ̀ tó wà kíláàsì. Ẹ kò sí wọn kára lẹ́fẹ̀ẹ́. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀.
Jọ, bá mi send nǹkan tó tà fún ẹ. Bá mi send ẹ, bá mi send nǹkan tó tà fún ẹ jọ, bóyá o máa dá padà.
Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Lẹ́kì, Lagos.
Jọ, jẹ́ kí n wo picture nǹkan tó send sí ẹ jọ. Jọ. Anyway, ó máa dàbọ̀. Jẹ́ kí n wo picture nǹkan tó send sí ẹ. Ó ti ń bá mi gbé, ó ṣe. Mo ń bọ̀. Èèyàn kan fún mi ní orúkọ ẹ̀, Sheikh Muideen Bello, Sheikh Habib Lagege, bàbá wa Imam Ọ̀fà, ah ah, bàbá wa alágbára omi, Sheikh Gbadebo Sharafadeen, gbogbo àwọn bàbá.
Gbogbo orí dùnú mọ́ iṣẹ́ àṣẹlẹ̀.
Aláàfin of Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan
Aláàfin of Ọ̀yọ́, bàbá mi dáadáa.
tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀
Kálààfin of Ọ̀yọ́ tó kú, wo bí mo ṣe rí nínú ayé.
Ilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Látijọ́ tálààfin of Ọ̀yọ́ ti gbé ọwọ́ sí mi lórí, tó ti ṣàdúrà fún mi, wo bí ìgbésí ayé mi ṣe lọ sókè.
Gbogbo ẹni tó fẹ́ kó bá ẹ̀.
Aláàfin of Ọ̀yọ́, odidi kàábà kan ni. Bàbá wa Habib, bàbá Muideen Bello, odidi kàábà kan ni. Bàbá wa nílọrin, odidi kàábà kan ni. Gbogbo àwọn bàbá tó lọ bí, odidi kàábà kan ni wọ́n. Àwọn ọlọ́lọ́run dẹ̀ fi sínú àlùkùrán pé òun á máa bá wọn sọ̀rọ̀, kí wọ́n máa bá wa sọ̀rọ̀. Àmọ́ ká má bàa gbọ́ ohùn àwọn bàbá yìí nítorí àtijẹ àtimu títí ẹ, nítorí àtijẹ àtimu títí ẹ, káyé má bàa gba blessing lẹ́nu wọn, káyé má bàa gbàdúrà lẹ́nu wọn, káyé má bàa gbẹ́kọ́ lẹ́nu wọn. Ó dẹ̀ mú aṣọ ẹ̀yẹ, aṣọ ògo wọn, ó dẹ̀ fà á yà. Ṣé àwọn àáfàá yìí ló wá faṣọ ògo wọn ya ni, àbò fa ìjẹ́nìyàn títí ẹ gangan ya?
6 1 tàbí 070470001.
Alukurani sọ fún wa wípé àwọn ọba wa,
Ìbẹ̀jú Lẹ́kì, Lagos ló wà. Bẹ́ẹ̀ni.
àwọn olùdarí wa, ó ní wípé ìdájọ́ wọn ò sí lọ́wọ́ wa.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Wọ́n ní Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, ìwọ náà wo àwọn ẹ̀dá tó faṣọ iyì wọn ya nítorí pé o fẹ́ gba bára.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn pé paradíṣe lórílẹ̀ ayé.
Owó àtàkì business mi, ó ní kí ni mò ń tà? Ó léèyàn kankan ò wọ ṣọ́ọ̀bù mi.
Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Kárọ̀ òun wíkọ́ ó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured.
Èèyàn kankan ò wọ ṣọ́ọ̀bù mi. Ṣe bẹ́ẹ̀ sábọ̀dù ló máa ń sọ kẹ́sábọ̀dù gbé nǹkan oríire tó ti ṣe wá. At least ẹ ti débi nǹkan méjì mẹ́ta lénìí tó jẹ́ nǹkan oríire fún mi.
Ẹ ti dé estate mi lénìí. Private shopping mall mi ni mo wà yìí. Ìmáàmù àgbà Ọ̀fà, wọn ló bú bàbá yẹn náà. Ìwọ sọ́ọ̀sì oníkílè mi ń tà, àwọn nǹkan tí mò ń tà ni mò ń gbé jáde yìí. Ọlọ́run dẹ̀ wá bá mi ṣe láti jọ́tá láàfin ti gbé ọwọ́ lé mi lórí, tó ti gbọ́wọ́ lé mi léjìká. Aláàfin sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Aláàfin ní wípé àdúrà táwọn fẹ́ ṣe fún mi lálẹ́ yìí làwọn ṣe fún àwọn bàbá King Sunny Adé. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá pé pa láti má, ǹjẹ́ tẹ́ ẹ̀ bá péjọ láti bully Aláàfin, táláàfin bá wà láyé lẹ́nu, ǹjẹ́ ẹ mọ ọmọ tó máa tara Aláàfin là? Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wá láti ìdílé kò sénìyàn bíi ti Lizzy Anjorin, tó instigate yín pẹ́lẹ́bọ lèèyàn kan, ẹ̀dá tí ò ṣẹ̀yìn, wọ́n instigate yín kẹ́ lọ bú wọn. Ẹ má gbàgbọ́ pé, ẹ má gbàgbé pé tó bá jẹ́ pé mo rí Aláàfin bíi ẹlẹ́bọ, mo lè má dépò tí mo délé ni o.
Àtilé àtowó ogún ẹ̀ ó doko gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Ẹlẹ́bọ ti ṣe mí lóore, Kìrìsìtẹ́nì ti ṣe mí lóore, Mùsùlùmí ti ṣe mí lóore, eléégún ti ṣe mí lóore, gbogbo àgbáyé ló ti ṣe mí lóore. Uncle Epagbo, welcome on board, sir. Good evening, uncle. Gbogbo abiyamọ ló ti ṣe mí lóore. Èèyàn kan sọ pé you are not hearing me. Really? Can you hear me now? Mo ń faṣọ wọ̀nyí ni mo ṣe tẹ́wọ́ sàlẹ̀.
Ẹ kàn sí wọn kára lẹ́ńbẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú ní bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbá.
Ìyá tó kọ́ mi, ìyá tó kọ́ mi.
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkè tó fi dé òkè òkun tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí tẹ̀lé kọ́lé sí. Níbi
Ẹ jẹ́ n sún báyìí. Wọ́n bá mi gbé àwọn jewelry kò gbà. Gbèsè yẹ kí n tún ọ́fíìsì mi ṣe.
Lẹ́kì Lagos, owó ìfanilákòyà ilẹ̀ ilé ìlọjà ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Gbogbo àwọn bàtà yìí, ẹgbẹ́ àwọn láìlọ́n bàtà yìí má jẹ́ sọ̀rọ̀.
Ti wà ókè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà. Fẹ́ni bára kò ní kábàámọ̀.
Ṣé ẹ rí dáadáa báyìí? Ìyá tó bí mi lọ́mọ.
Orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà.
Mo máa ń sọ story mi fún yín bí.
Bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́. Dúpẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀.
Ìyá tó bí mi lọ́mọ.
Tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀. Àtilé gbàgbé.
Ọ̀dọ̀ ìyá ìyá tó bí mi lọ́mọ.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí.
Bọ́n ṣe ń bélégún ṣe, náà ń bólórò ṣe, ni wọ́n ń bá mùsùlùmí ṣe, ni wọ́n ń bá kìrìsìtẹ́nì ṣe. Gbogbo crusade ayérayé lèmi àti mọ́mì mi máa ń lọ. Gbogbo crusade ayérayé. A máa ń lọ sọ́dọ̀ crusade bàbá tó wà ní ọjà ilé epo ọjà. A máa ń lọ crusade yẹn. À ń lọ sí crusade Tèmítọ́pẹ́ Joshua. Kò sí crusade tí ìyá mi ò kí ń lọ. Gbogbo crusade tí ìyá mi fa yí ẹ̀ lọ lánàá, òun lélẹ́yìí lẹ́nu. Gbogbo àwọn mùsùlùmí tán bá ní nǹkan ṣe, màmá mi dá sí mùsùlùmí, ó dá sí eléégún, ó dá sí everybody. Oore tó ṣe fún mùsùlùmí lánàá òun lèmi ń jẹ lénìí. Tó bá jẹ́ pọ́n preach fún mi pé ẹlẹ́bọ ká má sún mọ́ wọn, ó ṣeé ṣe kí n má débi tí mo dé lénìí. Ẹ má ti torí ìjẹkújẹ kẹ́ bà brain àwọn ọ̀dọ́ jẹ́. Greediness ló máa mú yín jáde openly nílùú tí ò síná. Èsì mi ò ṣiṣẹ́ ni. Ṣótàn.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀ bẹ́ẹ̀ni bá nílé
Kò sún ìpa àwọn oníbíbà. Ẹ bá yín fàmì ẹ síbí, gbé àwọn jewelry yẹn kún bẹ́ẹ̀.
Ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó
Àwọn jewelry gbé wọn kún bẹ́ẹ̀, bá yín fàmì ẹ síbí.
Tí wọ́n padà ní ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀.
Ó lè gbé sẹ́gbẹ̀ẹ́.
Ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Bá yín fàmì ẹ síbí.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́.
Bàbá Bíára mi ní wáyé tì.
Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́ ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà gbogbo ẹni tó
Ó yẹ kí èsì mi ṣiṣẹ́ àbí nítorí àtìlẹ̀kùn bá ń pọ́ ọmọ ẹ wá kó wá bá mú remote AC. Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, ó bú yẹn náà. Ó tún bú àwọn tó kú. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Wá bá mi mú remote kó bá ń tan AC yẹn. Ẹ ó wà ní títàn, kò dẹ̀ tutù yá ń tora sílẹ̀kùn rẹ̀. Saudi tá à ń lọ lójoojúmọ́, ṣé poverty ni Saudi fi grow? Saudi tá à ń lọ lójoojúmọ́, ṣé poverty ni wọ́n fi grow? Láàrin èmi àti yín, ṣé poverty ni Saudi fi grow?
Orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mú ni pẹ̀lú lórí òróró. Níbi ẹnìkan
Kò sí anybody tó lè bẹ́nu àwọn tó ṣẹ̀. Bí kéèyàn kan sọ pé kí n dáríjì ẹ̀, ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ tí mo lè dáríjì ẹ̀ ní. Ẹ̀yin ará social media, ẹ̀yin lẹ paint Lizzy Anjorin bó ṣe wù yín. Lizzy Anjorin ò kì í ṣe nǹkan tẹ́ ń pè é. I was trained by a very very preserved mother. Ìyá mi ò ṣaṣẹ́wó, iṣẹ́ ló ń ṣe. Ìyá mi fi tìdùnnú tìdùnnú, ó fi lo gbogbo ilé ayé ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú lórí social media lénìí nítorí monetization, bóyá ẹ wá láti ìdílé tán ti ní kẹ́ má belégún ṣe, kẹ́ má bolóró ṣe, ṣàmúrọ̀bà ní kí n bá ṣe, ṣé olè abatẹ èèyàn jẹ́ ní kí n bá ṣe bíi ti Saheed, ṣé amrọ̀bà tó gbowó ẹja tí ò deliver ẹja, tó lóun ní fish pond tí ò ní fish pond bíi tó lè ẹlẹ́ja, ṣé òun ní kí n bá ṣe? Saudi tí Islam ti wá, àwọn Indian náà bọ̀rìṣà jù. Saudi ń fún wọn ní visa. Gbogbo òlu tó ń bọ̀rìṣà láyé ní Saudi ń fún ní visa.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mú ni pẹ̀lú lórí òróró.
Saudi fi ànábì, àìmọye ànábì tó ti dìde lọ́dọ̀ tiwa náà, ìlara ni ò járe pákéjì wọn. A máa retí gọ́ọ̀mẹ̀ntì lójoojúmọ́. Ẹ̀sìn tí wọ́n ń ṣe, prosperity mélòó ló ti fi mú wọnú ayé àwọn tó ń ṣẹ̀sìn yẹn? Ẹ̀sìn, yálà Christian ni ẹ́, Muslim ni ẹ́, babaláwo ni ẹ́, ẹ̀sìn tó ń ṣe, èèyàn mélòó ló ti fi sọdọ̀ lóríire? Ká sọ pé nítorí pé àti jẹ lẹ ṣe sọ pé kán má kí ẹlẹ́bọ, ẹ ló wà ní àlùkùrán bẹ́ẹ̀. Sójú èmi àti yín náà ṣe kọ àlùkùrán. Kí ló dé tó jẹ́ pé ẹlẹ́bọ la focus nínú àlùkùrán? Kí ló dé tá a ṣe focus ẹ má pànìyàn, ẹ má bà tèèyàn jẹ́, ẹni tó ń ṣiṣẹ́ ẹ má bà iṣẹ́ ẹ̀ jẹ́, ẹni tó wà nínú ìgbéyàwó ẹ má bẹ̀ ìgbéyàwó ẹ̀ jẹ́? Kí ló dé tá a ṣe pick yẹn nínú àlùkùrán? Kí ló dé tá a ṣe pick pé anábùwà Muhammed sali wasalam tó fẹ́yàwó púpọ̀, ó jagun tó pọ̀, ṣé ohun tó padà ṣẹlẹ̀ sí èèyàn mélòó ló pray kó ṣẹlẹ̀ sọmọkùnrin ẹ̀? Ẹ ṣe jẹ́ ká gbé consequence àwọn obìnrin tí ànábì fẹ́, consequence ẹ̀. Mi ò gbọ́ lẹ́nu ẹ̀yin kankan rí, ẹ̀yin blackmailers. Mi ò gbọ́ consequence. Ọjọ́ tí mo gbọ́ consequence ìyàwó rẹpẹtẹ tí ànábì fẹ́, ọjọ́ ẹni mo rí bí iṣẹ́ pé tí n bá ní ọmọ ọkùnrin àbáwọn ọmọkùnrin tó súnmọ́ mi, màá lọ gbé side yẹn wá, màá máa fi kọ́ wọn. Ọjọ́ tí mo gbọ́ story yẹn, mi ò lè bẹ, torí mi ò ń ṣàfà.
Ìwọ̀nba ni mo lè máa sọ fún yín bí. Tó bá wo consequence tó padà ṣẹlẹ̀ sànàbí wa Muhammed sallallahu alaihi wasallam, ó ṣeé ṣe kó má lè fẹ́ yàwó nílé ayé ẹ̀. Ó ṣeé ṣe tó o bá wo ohun tó gbẹ̀yìn ẹ̀. Ànábì ó gbélé ayé tó dáa, ànábì wáyé, ó ráyé gbé. Ẹ máa sọ wípé tó bá gbógun tìyàn kó má sọ̀rọ̀. Ṣé gbà tó gbógun tànábì ṣànábì ò sọ̀rọ̀? Tó bá jẹ́ pé gbà tẹ́ gbógun tànábì, tó bá jẹ́ pé kò sọ̀rọ̀, òun náà máa kún rèwerèwe níbi Jésù. Àìlè sọ̀rọ̀ Jésù lè fi pàdánù at age of 33. Níbo lẹ ti gbọ́ nínú Alukuran tí ò bá sí pé níbi ló pọ̀ nínú yín tẹ sásábẹ́ Islam? Níbo lẹ ti gbọ́ wípé wọ́n ń fogun jàyàn nítorí àtẹnujẹ tó rẹ fẹ́ gbowó, ẹ̀yin náà wá lọ kún àjèjì tó ń fogun ja ọmọ ìyá yín? Níbo lẹ ti gbọ́ nínú Alukuran?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́
Gbogbo preachings yín, gbogbo preachings yín nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, kò sí kankan tó pè èèyàn sọ́nà Ọlọ́run. Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Gbogbo àwọn ọmọ yín ló ti di bully tán. Fún fọ́tò ọmọ tó wà níbi ṣáláńgá yẹn dànù, fọ́tò ọmọ tó wà níbi ṣáláńgá yẹn dà. Gbogbo àwọn ọmọ yín tó ń borí, ẹ ti kó hatred sí wọn nínú. Gbogbo àwọn ọmọ yín tó ń borí, àwo ibi tó máa bajá nínú ayé. Àṣírí tèmi wá sọ fún gbogbo yín lénìí òun ni pé ẹ má rò pé Lizzy wà òkè o. Mò ń struggle ni o, kọ́ ló ń jẹ́ kí n jẹ́yàn jù báyìí lọ o. Àmọ́ àṣírí ọlà mi, àṣírí ọlà mi, àṣírí ọlà mi, mo tún sọ fún yín. Wọn ò sọ fún mi pé ọ̀tá mi lẹ́lẹ́bọ, wọn ò sọ pé ọ̀tá mi ni Kìrìsìtẹ́nì, wọn ò ní ọ̀tá mi ni Mùsùlùmí. Nǹkan tó ń sọ fún mi ni wípé bàbá rẹ ní bálà, ọ̀nà la máa le. Gbogbo ohun tí ìyá mi sọ sí mi létí ni pé kí n rẹ́ni bálà ọ̀rọ̀ ajé. Màmá mi ní pé ìsàlẹ̀ ọ̀rọ̀, gbogbo ẹ̀dá tó bá ga nínú ayé, ìyá mi ní ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ò kàn mí, èmi kọ́ ni mo dá wọn, kí n jẹ́ kọ́lọ́run ṣèdájọ́ wọn.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́
Ẹ gbọ́ mi, òun lẹ ṣe máa rí i pé èèyàn ò bá àkọlé alájà 10, màá yàmọ̀ congratulate wọn kí n máa lọ. Tó bá jọ́ta mi nìyẹn, àwa náà sọ tiẹ̀ tó rò ń sọ tèmi. Àgàgà tá a bá wá rí ẹ pẹ̀lú àwọn ọmọ tó ń record ẹ pọ̀n kiri, ìwọ lè máa fi fake page àtàwọn olórí burúkú tó ń bẹ́ẹ̀ parọ́ láti turn brain àwọn èèyàn, ṣùgbọ́n a máa sọ fún gbogbo ayé pé kí wọ́n bí ẹ tó o bá lọ́wọ́ nínú ẹkùn ẹlẹ́pọ̀n tán ló ń record, kí náà ń wá pẹ̀lú ẹ̀. A máa jẹ́ kí gbogbo ayé rántí bẹ́ẹ̀, torí ijọ́ tó bá máa pa wọ́n, kó má fòkú wọn kọ́ wa lọ́rùn. Látijọ́ tí mo ti dáyé, ẹ rí customer mi kankan lórí online rí? Àgbẹ̀ ṣe bully mi tó tẹ́ ẹ tú dí mi, ǹjẹ́ ẹ rí kéèyàn kan jáde pé mo ralẹ̀ lọ́wọ́ Lizzy o, kò gbé ilẹ̀ fún mi, àbí mo ra gold lọ́wọ́ Lizzy o, irin ló wá gbé fún mi? Ṣé ẹ rí rí? Ṣé ẹ gbọ́ rí? Bẹ́ẹ̀ ṣe tú ìdí mi tó. Gbogbo yín tẹ́ ẹ wà lórí social media, ẹ ní ẹ̀sìn, ẹ ń pèrò sọ́kọ̀ ni, ẹ ní ẹ̀sìn. Kò sí mùsùlùmí, Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe lórí social media yìí. Ẹ ń pèrò sọ́kọ̀ ni. Ṣé wá rí àwọn afirun òbòdì ṣùkú, àwọn afirun òbòdì ṣùkú, àwọn tún wá ń pèrò sọ́kọ̀ in a greedy form. Ah, Ẹ má bẹ́ẹ̀ lè ṣe ẹlẹ́bọ ni. Ó ní má bá Láàfin ṣe ẹlẹ́bọ ni. Ó dẹ̀ ṣàdúrà fún mi, àdúrà ẹ̀ dẹ̀ manifest nínú ayé mi. I'm a living witness. I'm a living witness of àdúrà Aláàfin of Ọ̀yọ́. Ó dẹ̀ lẹ́lẹ́bọ ni kí n má ba ṣe. Ó dà, ìwọ tó ò ṣẹlẹ́bọ, èèyàn mélòó ló ti ṣàdúrà fún tó ti gòkè nínú ayé? Èèyàn mélòó ló ti sọ dèèyàn? Ó dẹ̀ lẹ́lẹ́bọ ni, ó dẹ̀ ẹlẹ́bọ ni, ó dẹ̀ lọ́ọ̀dọ̀ ẹ̀, ó bá jẹ́, ó bá mú, ó dẹ̀ gbàgbára, wọ́n mú ẹ wọlé agbára nílùú Ọ̀yọ́. Ó gbàgbára tó, ò wá fẹ́ kẹ́lòmíì lọ bẹ̀, ó wá bẹ̀ sí ní ba Aláàfin jẹ́. Ó wá di wípé gbogbo yín tẹ̀ ń gbógun ti àwọn èèyàn gidi láwùjọ, ẹ lọ síbẹ̀, ẹ gba oore, ẹ gba owó, ẹ gbàṣírí ọlà, ẹ wá bọ́ síta, ẹ wá bẹ̀ sí ní máa wọn àwọn ẹni yẹn lépè kẹ́lòmíì má bàa padà lọ ọbẹ̀ lọ gbàṣírí ọlà. Mo máa dúró tì yín tán ni o. Ẹ gbọ́ kí ni Abbey sọ nípa wa? Ń gbọ́ wọn lábẹ́ ṣe ṣó fún wa. Lọ bá mi wò ó. Wọ́n ní Bukky Olófo náà ṣe ṣó fún wa.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀ bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé, nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé àwọn tó ń ṣe ṣóò fún mi, wọ́n ń ta kádàrà wọn fún mi ni. Àwọn tó ń ṣe ṣóò fún mi, wọ́n ń bá mi polówó ọjà mi ni. Ohun tó kàn dá mi lójú ni wípé tó bá ti ṣe ṣóò fún mi, your life will never remain the same. O ò tún jẹ́ èèyàn mọ́, torí mi ò ṣẹ́, mi ò rò ẹ́, mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Mi ò ṣẹ́, mi ò rò ẹ́. Ìwọ náà gbọ́ pé àtó bá ti dárúkọ Lizzy o, ayé máa wá wù ẹ́. Gbogbo yín tẹ́ tí ń ṣe ṣóò fún mi láti 2019, mo fẹ́ kí kọ́nù yín jáde lẹ́nu kó fi nǹkan oríire tó ṣe, mo fẹ́ kó fi hàn mí. Kàkẹ́kẹ́ sóríire mi ni mo ń ṣoríire. Ẹ máa ṣe ṣóò fún mi, mo ń gbádùn ẹ̀. Ẹ máa ṣe ṣóò yín fún mi, ẹ máa ṣe ṣóò yín, ṣóò yín wà òkè, ẹ máa ṣe, ẹ máa ṣe ṣóò yín wà òkè. Àmúbọ̀ Gistlover dà? Ṣó ti ṣe nǹkan oríire kan lẹ́yìn social media validation káyé lè bá rò pé ó ń wí ni? Akíkanjú farun ẹpọn tú pẹ̀lẹ́. Amen. Alájà, mo rántí pé jọ́tà ń lọ sọ́dọ̀ Aláàfin, àwa 10 náà appoint pé ká lọ sọ́dọ̀ Aláàfin, àwa 10, torí pé bàbá jẹ́ traditionalist. Àwọn kan ní à, ìwọ tó tiẹ̀ pupa, ìwọ tó di ṣùkú, Aláàfin máa gbẹ́sẹ̀ lé ẹni. Ọpẹ́lọpẹ́ ìyá tó bí mi lọ́mọ tó ti fi nǹkan tó dáa sí mi lọ́kàn. Àwọn tó kù ò padà lọ, èmi nìkan ni mo dá lọ sọ́dọ̀ Aláàfin. Gbogbo ọdún tí mo dẹ̀ fi máa Aláàfin, ọdún tí mo mọ̀ sí dáadáa ni. Mo dẹ̀ dúpẹ́ pé mo rí tèmi gbà lọ́wọ́ Aláàfin, mo dẹ̀ rí tèmi ṣe ní Mẹ́kà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé a ti mọrú yín ká tó mọ Islam, a ní mọ Islam rárá. Mo dúpẹ́ pé mo mọ Islam kí n tó mọ̀ yín. Ẹni tẹ́ ń ṣe ṣóò fún táburú ń bá yín, ẹni tẹ́ ń ṣe ṣóò fún dẹ̀ ń lọ sókè. Abibat, ẹ ṣé Dọ̀kásì ò sọ pálàfin ló lọ́mọ? Ṣá Dọ̀kásì ò sọ pálàfin ló lọ́mọ?
Gistlover sọ pálàfin ló lọ́mọ.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Ẹ̀yin lẹ ń gbọ́ wọn. Ó dijọ́ tẹ́ ẹ̀ bá gbọ́ blackmailer mọ́kẹ́ tó gòkè ọ̀la.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n padà lé ẹjọ́ lórí ìbọ̀ralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó doko gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún èrà lóòótọ́ o. Mo rìn
Mo ní Dọ̀kásì Sọjí, Sọjí ò sọ pé àwọn ọmọ òun máa kú. Àbí bàtà Àjàlá, tó bá lọ ń listen sírò àwọn olè, ó da ẹbí léèrè wípé ọ̀rọ̀ tó sọ yẹn, kí ló ní í ṣe? Ẹbí lè pé kí ló ní í ṣe pẹ̀lú àwọn tó gbowó ẹja lọ́wọ́ wọn? Mọ́ bá lọ́mọ mi jọ Aláàfin, ọmọ tí wọn náà jọ mákẹ́tà two gé four ni. Ó dùn mí tí mi tí di speaker ń gbà yẹn. Ẹni tó bá ní fídíò yẹn, kó fún mi. Tó bá jẹ́ pé mo ti dì báyìí ni wọ́n bí aláya yín, kẹ́ wá fún mi. Àbí Àbíbàtù, ṣé kò lọ dáwó sọ́dọ̀ Dọ̀kásì? Àbí kò lọ kí Dọ̀kásì thank you? Ẹ I want to private check, okay. Ṣé kò lọ dáwó sọ́dọ̀ Dọ̀kásì? Ṣé olè oníjìbìtì tó gbowó ẹja pàdánù pàǹdà ló ń sọ̀rọ̀? A ní mo sá fún ní sẹ́ẹ̀, mo sá fún kàbàkàbà, ó kàn ń japò oró ni. Dọ̀kásì nígbà Àríkẹ́ ló gbé ọmọ, ó dẹ̀ wà lórí platform wọn, àbí kò sí lórí platform wọn? Àbí bá ìjọ wo ló ṣe ṣó yẹn? Ta ló bá wa gé? Ẹ fún mi ní ó mọ̀ pé wọ́n ṣe ń wá fún mi lẹ ṣe máa jẹgba.
Àtilé àtowó ogún ẹ̀ ó doko gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún èrà lóòótọ́ o. Mo rìn pé paradíṣe lórílẹ̀ ayé ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Kárọ̀ òun wípé owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má
Mo ń wá ẹni tó lè ní fídíò yẹn.
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà pẹ̀lú measurement.
Mo ń wá fídíò yẹn kí n wá. Ṣé ẹ bá mi bí pé ṣé nítorí ẹ bá mi bí olè ẹlẹ́ja oníjìbìtì tó lu jìbìtì ẹja, ẹ bá mi bí pé ṣé torí ẹ ló ṣe gba péèjì mi tó ṣe ń gbowó ń bẹ̀? Ẹ bá ń bí ṣé o ní fídíò ibi tí wọ́n ní olè ẹlẹ́ja, wọ́n ló sọ pé mo sọ pé Epsilon ló lọ́mọ èèyàn kan? Ó ní o tí ní fídíò yẹn. Àwọn àti bẹ̀rẹ̀ bóyá gbà tó ṣe tó yẹ pé mo rí ni. Dọ̀kásì náà sọ pàríkẹ́ ló lọ́mọ, àbí Dọ̀kásì sọ bẹ́ẹ̀? Gistlover náà dẹ̀ gbé Florida sẹ́gbẹ̀ẹ́ Aláàfin, àbí ẹni tó dẹ̀ sọ pé Epsilon ló lọ́mọ, òun náà wà lórí péjì Dọ̀kásì, àbí kò sí lórí péjì Dọ̀kásì? Ó tún ṣe give away mẹ́ẹ̀ two gé four ni. Ẹ fẹ́ bully èèyàn, ẹ fẹ́ kán bully yín, kò ní wẹ̀. Ẹ fẹ́ bully èèyàn. Ó dùn mí tí mi tí di speaker. Ó dùn mí tí mi tí di speaker. Princess Florence, ẹ ní sọ pé where is his evidence? Ẹ ní two gé four. Ẹ ní ọ̀dọ̀ Dọ̀kásì tẹ́ni ẹ náà ti lọ ṣe give away, ó lálàáfin ló lọ́mọ, ó lárìíkẹ́ ló bímọ. Ẹ ní two gé four. Ẹ tí ẹ mọ ọmọ ṣe máa ń dá trolls lóhùn. Ẹ ní two gé four, ọdẹ máa sọ nìyẹn, two gé four ni. Kọ́ gba station àbí kóòtù lọ. Ṣọpẹ́ ṣọpẹ́ Mount Zion food. Ẹ ní two gé four. Mount Zion mi láìkẹ́ ẹ má ní kó show evidence. Àmọ́ ò lè máa sọ̀rọ̀ lójoojúmọ́, ká má máa think smart now. A máa think smart. Ẹ bá wí pé yí ẹ̀ wo nìyẹn? Ah, two gé four ni. Ẹni pàdánù pàǹdà fi date hàn wá. Tó bá ti fi date tí Lizzy sọ bẹ́ẹ̀ hàn wá, àwa lọ sórí péjì Dọ̀kásì, a lọ wo date tí Dọ̀kásì náà sọ wípé Aláàfin ló lọ́mọ, pé Àríkẹ́ ló lọ́mọ. Two gé four nìkan lọ kóòtù. Ṣẹ́rí tẹ́ bá ti dọ́dọ̀ pàdánù pàǹdà oníjìbìtì ẹlẹ́ja, ó gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ní two gé four.
Ló wà bẹ́ẹ̀ni bá rà kò ní
Ẹ mọ̀ pé mi ò kí ń argue. Two gé four. Princess pàtẹ́wọ́ fún mi.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́.
Ẹ mọ báyìí máa ń deal pẹ̀lú blackmailers.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀
Èèyàn ń bú mi, èmi náà ń bú. Àjọ wá màtírí àtàjọ fi ń búra wa ni.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn.
Ọmọ tèmi, ẹ lọ́mọ tèmi jọ Aláàfin, sọmọ tí inú òjò Epsilon. Two gé four ni.
Ogún ẹ̀ ó doko gbàgbé.
Abẹ́ ẹ̀ ṣe donation bẹ́ẹ̀. Two gé four ni.
Paradise lórílẹ̀ ayé ẹ̀ tí wù bọ́yọ̀ gbọ́ ilẹ̀ kan.
Ẹ rò pójú lásán ni mo fi mú ọrùn blackmailer ni. Wọ́n á máa bully èèyàn, wọ́n á dẹ̀ tún sọ ẹni yẹn di victim. Àwọn á máa play victim. Ẹ mú ibi tán ti lọ attack ọmọ wọn wá tí Lizzy Anjorin wá ń ṣe donation bẹ́ẹ̀. Ẹ ṣe yẹn lé ní. Ẹ mú ibi tán ti lọ attack wọn wá tẹ́ni tó bá yé tiwọn jẹ́ tó wá ń gbélé Lizzy, ẹ lọ mú wá. Princess Flor, two gé four ni. Ṣe rí àwọn èèyàn wa, liberation la need. Tá a bá wà well liberated, àwọn ọmọ yìí máa máa jẹun lọ. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ máa dàbí ẹni tí ò mọṣẹ́ ṣe. Nígbà téèyàn lọ lu jìbìtì ẹja, ó lọ lu jìbìtì ẹja, ó lù mí jìbìtì, ó gbowó, ó gba péjì mi, ó gba millions of naira for good 5 years. Ó wá dé ní 2024, àbí ó wá ní Lizzy sọ pé kinní kan o, wàá fún wa ní date and time. Ẹ rí pé ìgbà tó sọ, ẹ rí pé olókọ́kọ́ post pé òun fowó òun bá mi gbòtẹ́ẹ̀lì, mo dẹ̀ gbé ẹ̀rí jáde. Àwọn wo ló bí àwọn olórí burúkú ọkùnrin bíi pàdánù padà? Ah ah, Temisan Nation, liberation la need. I'm always one step ahead of them. Ìyá mi, bó bá máa jẹ́yàn láyé, wàá gbọ́nú gbọ́n lẹ́yìn ẹ. Àbí ó sọ fún wa ní 2024, oní Lizzy sọ pé ọmọ èèyàn kan, wàá gbé date wá fún wa. Date yẹn, tó bá ti gbé wá, á wá jẹ́ pé ẹni yẹn náà kò lọ sí platform blackmailer kankan. Àṣàtijọ́ tẹ́ni yẹn náà lọ donate lọ́dọ̀ Dọ̀kásì, àṣebí Dọ̀kásì sọ páríkẹ́ ló lọ́mọ, gbogbo ẹ̀rí yẹn ló wà níbí. Gbogbo yín tẹ́ dá sọ̀rọ̀ 2019, ẹ̀ sọ pé lọ́n dá igi mi, lọ́n dá igi mi. Sá fọ́rọ̀ Nollywood, ẹ sá fún ọ̀rọ̀ àwọn Nollywood. Gbogbo yín tẹ́ ń wò mí, ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ sùn, ẹ̀ wo. Ẹ sá lọ́dọ̀ àwọn ọmọ tí ò níṣẹ́, tí ò lábọ̀, tó jẹ́ wípé ìbànújẹ́ tèèyàn kan làwọn fi ń jẹun. Ẹ sá. Ṣé tó bá jẹ́ pé àwọn náà ń ṣiṣẹ́ bíi Lizzy Anjorin, ṣán máa wà níbi tán ti ń sponsor, ibi tán ti lọ ń donate, ibi tán ti ń ṣọdún èpè fọmọ ọlọ́mọ? Wọn ò níṣẹ́, wọn ò lábọ̀, ń tán fi bojú nìyẹn. Ẹ má dá sí mọ́, ẹ má yan favourite wèrè kankan mọ́. Àwọn ọmọ yín ni favourite yín, àtẹni tẹ́ ẹ bá rí i pé ó ní nǹkan kan tó fi ń add value mọ́ society. Tẹ́ ẹ bá mọ aburú tí àwọn ọmọ olórí burúkú yìí ti ṣe fún society látàrí pé wọn ò lè ṣiṣẹ́, wọ́n dẹ̀ fẹ́ jẹun, àwọn náà kọ́kọ́ dá ẹgbẹ́ jọ, ẹgbẹ́ tán fi ń bully. Gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ rán ní school tí ò ríṣẹ́, àwọn náà kọ́kọ́ kó wọn jọ ní school. Gbogbo yín tẹ́ ẹ lọ́mọ nísìn tẹ́ ẹ lówó àti sanwó ilé, àwọn náà kọ́kọ́ kó ẹgbẹ́ bully jọ nílẹ̀ Yorùbá. Àwọn Nollywood, àwọn náà kọ́kọ́ kó ẹgbẹ́ bully jọ. Wọ́n ṣe bully yẹn títí wọ́n divide wa. Àwọn náà lọ gbé àwọn Esabod wá láti lè wá bá wọn ṣe iṣẹ́ yẹn, torí wọn ò lè ṣiṣẹ́, wọ́n dẹ̀ fẹ́ live large. Ẹ máa dé, wọ́n wá gbé àwọn Esabod dìde, wọ́n ṣe Gistlover, wọ́n ṣe other blogs lórí Instagram. Wọ́n wá rí i pé àwọn Facebook yẹn wọ́n tún ta lẹ́nu. Ojú yín láìkú yín lẹ́rí tó máa ń bẹ́ Esabod ṣe two three way calls. Ojú yín ni láìkú yín. Nǹkan tí victim náà bá wá ṣe fún wọn padà, ṣé ká sọ pé victim ò ṣe dáadáa ni? Àbí ẹ gbọ́ nínú ìwé ìtàn pé Lizzy kó ẹgbẹ́ jọ látàyè Instagram, kí Instagram tó, látàyè BB Àwọn ọmọ yẹn ti kó ẹgbẹ́ jọ látàyè BlackBerry single-handedly, wọ́n bà ayé Nollywood jẹ́. Ẹgbọ́n tẹ́sábọ̀dù máa ń pariwo Nollywood fúnrara wọn. Ẹ wá bí mi, ẹ̀yin ìyá àti bàbá tẹ́ ẹ ti ń tẹ̀lé wọn, ẹ fún mi ní nǹkan ẹyọ kan ṣoṣo tí wọ́n ti add mọ́ value society tí àwọn ọmọ yín rẹ̀ kọ̀ọ̀kan nínú ẹ̀. Ẹ fún mi lẹ́yọ kan, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Gbogbo abiyamọ tó bá type ń sìn tẹ́ ẹ sọ òtítọ́, ẹ máa fi ọwọ́ yín jẹ wọn mọ́. Ẹ fún mi pé àwọn Nollywood yo, nǹkan ẹyọ kan ṣo tí ọmọ wa kọ́ lára wọn rèé o, tí ó dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn ọmọ yẹn tán fi gòkè ọ̀la. Ẹ fún mi lẹ́yọ kan. Ẹ má bínú, wọn ò fún mi lówó o. Abamijá kí sí cup, wọn ò fún mi lówó endorsement. Ọ̀dọ̀ àwọn Nollywood yìí lẹ́sàbọ̀dù máa ń pariwo. Ẹ lọ wo orú àmẹ̀bọ àmúbọ̀ Gistlover yẹn, ta ló wà lábẹ́ ẹ̀? Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ kí ló ń ṣe? Ẹ kò sọ fún mi pé ah, Yèyé Mẹ̀ṣọ́, àtijọ́ tí mo ti ń tẹ̀lé èèyàn báyìí o, inú àwọn Nollywood yẹn o, ẹ̀kọ́ kan tí mo kọ́ rèé tí mo dẹ̀ fi ṣoríire. Ẹ jọ̀ọ́, abiyamọ tó máa fọwọ́ jẹun ẹ̀, mo fẹ́ kẹ́ type. Gbogbo yín, gbogbo ẹ̀dá tó bá type nísìn, ẹ fi ọwọ́ yín ẹ fi jẹun ọmọ. Wọ ẹni tó ń tẹ̀lé, àtolórin o, àtonítíátà o, àti property, wo èèyàn kan tó ń tẹ̀lé tó lè sọ pé ah, mo dẹ̀ kẹ́kọ̀ọ́ lára ẹni, ẹ fún mi.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
Tán bá ní wípé ta ló ń kọ̀yàn bá ṣe lè múra in a modest form, Lizzy Anjorin. Ta lóbìnrin takuntakun tó ń ṣiṣẹ́, ká lè jí ọmọ èèyàn lóru ká fi ṣàkàwé, Lizzy Anjorin. Ta ló ń pè yín kẹ́ wá ra góòlù? Lizzy Anjorin. Ta ló ń pè yín kẹ́ wá ralẹ̀? Lizzy Anjorin. Ta ló ń kọ́ yín kẹ́ ẹ nítẹríba fọ́kọ yín? Lizzy Anjorin. Ta ló ń sọ fún yín pé as a single mother kẹ́ ẹ fún love ní second chance? Lizzy Anjorin. Ta ló ń sọ fún yín irú calibre ọkùnrin tẹ́ ẹ lè fẹ́? Lizzy Anjorin. Ta lẹni náà tó ń sọ fún yín ẹ má ti torí owó fẹ́ ọkùnrin, ẹ wo nǹkan báyìí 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 fífẹ́ ọkùnrin? Ẹ wá bá mi mú ìkan nínú àwọn tó rò pé eléyìí mo nífẹ̀ẹ́, ẹ bá mi sọ oore tán ṣe fún wa ní society.
Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjà ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ nílẹ̀ ẹ tètè wára ti yín o. California
Ẹ má ra pity fẹ́nìkan mọ́, ẹ lọ dorí ọmọ yín. Anybody tó bá lọ ṣèkà tó wá ń ra pity, a máa ń perú wọn ní akógunjàlú. Wọ́n á lọ ṣèkà, wọ́n wá máa lọ ra pity. Ìwọ tó bá dẹ̀ ra pity fún wọn, wàá forí gbé nǹkan tọmọtọmọ ẹ tó rọ́wọ́ wọn ò mọ́.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀ bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Má ra pity, má ra pity ọmọ ìyá mi, ra pity fún ọmọ ẹ, di òtítọ́ mú.
Àtilé àtowó ogún ẹ̀ ó dòkò gbàgbé.
Má tẹ̀lé anybody tó bá ti rí pé eléyìí ò ní value tó ń fi sí society. Ó dáa, nǹkan tẹ́ni yẹn ń ṣe nínú ayé, impact wo ló ti ní nínú ayé ìwọ àtàwọn ọmọ ẹ for positive? Torí pé a ní orí ọ̀fẹ́ àti lo social media. Èmi ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni o. Ìyá mi ò taṣọ rí, bàbá mi ò talẹ̀. Gbogbo business tí mo ń ṣe nísìn, gbogbo business tí mo ń ṣe nísìn, ọláàánú kan ni o, ọláàánú kan ni o ló gbé mi débẹ̀ o. Ọláàánú kan ló gbé mi débẹ̀ bẹ́ẹ̀ ń wò mí. Ọlá inú kan ló gbé mi débẹ̀. Òpònú pora mọ́yẹ̀pẹ̀, oníjìbìtì, olè, apẹja.
Ǹjẹ́ yín lè mọ̀? Ǹjẹ́ yín lè mọ̀? Ó dẹ̀ ń padà, ẹ má tẹ̀lé lẹ́bọn. A ṣe ń torí àti jẹ àti mu wọn ni. Ẹ̀yin èèyàn mi, ẹ wojú mi. Dorcas ń ṣọdún èpè, wọ́n ń ṣọdún èpè. Gbogbo abiyamọ tẹ̀ ń wò mí, bí wọ́n ti ń ṣọdún èpè fọmọ ọ̀tá yín láì ṣọmọ yín, kéèyàn kan wá lọ máa donate, kó tún máa lọ kí wọ́n bẹ̀ pé thank you. Kí ló máa ṣẹlẹ̀? Tẹ́ bá wo game tí P&P ń gbá lọ nísìn 2019, máa yé yín. Wọ́n jọ wà papọ̀ ni, wọ́n kọ̀ di òun àti Bísí mọ́bẹ̀ yẹn ni pé kó lọ mú receipt wá. Òpònú pora mọ́yẹ̀pẹ̀, oníjìbìtìtì, ó ti gbàgbé pé give and take ni. Àwọn àṣírí kan wà lọ́wọ́ mi bí tí n bá gbé síta, ayé ò ní wù ẹ́ mọ́. Ṣebí tán bá bú mi, ẹni kí lèmi náà ní tí mo fẹ́ fi bú wọn, mo dẹ̀ fún yín. Àbí ìgbà táwọn ń bú mi, kémi dákẹ́. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ọmọ tó bá gbé nílé onílé, táburú ṣẹlẹ̀, ilé tí yín ló máa end sí? Ẹ dẹ̀ sì fẹ́ kí Yorùbá máa tẹ̀lé yín lọ. I learn a lot from you and Sheikh Jamiu Amiono. Two of you are good role model. Ẹ̀yà ẹ̀yà, gbogbo abiyamọ tó ń wò mí, enough. Má ra pity, má ra pity fẹni tí ò lè ṣiṣẹ́, má ra pity fọ́lẹ̀, má ra pity torí ìgbésí ayé àwọn ọmọ ẹ. Dúró sídìí òtítọ́. Tí n bá ń ra pity kiri, mi ní débi tí mo délé ni. Tí n bá ń ra pity, mi ò ń ra pity, straight forward ni mí, straight forward ni mí.